Ògo mi ò ṣe sí o.
My glory is not in vain.
Mo fi fọ́lọ́run ní.
I've given it unto the Lord.
Mi ò lè ṣe kémi má fi yìn
I must give praises
fún ẹlẹ́dàá mi.
to my Creator.
Ohun tí àwọn ọmọ mi retí ni kí n sọ pé bẹ̀rẹ̀ mọ́lẹ̀, dìde, ọ̀rẹ́rìn. Olúwa ní sọ pé gbà mí là, Olúwa gbà mí là, èmi ó là. Olúwa wò mí sàn, èmi ó sàn. Mo ní sẹ́yìn lè sọ bẹ́ẹ̀, wọ́n láwọn ò lè sọ ọdẹ tán. Ẹ sáà ti gbàgbọ́ ni. Àwọn kan tó náwó sàlẹ̀ gan. Mo ní márùn ni mo béèrè. Ẹ ní díbàjẹ́. Ṣó wà ń bẹ̀?
Are you alive?
Ọpẹ́ mi ò ṣe sí i.
My appreciation is not a mistake, but it's intentional.
Mo mọ̀ mọ̀ ní o. Ìyìn mi ò ṣe sí i.
My praise is
Ṣe ló tinú mi wá.
genuine. It comes from my heart.
Ògo mi kò ṣe sí o.
My glory is not a mistake, but I've rendered it unto the Lord.
Mo fi fọ́lọ́run ní. Mi ò lè ṣe kémi máa fi yìn
I must give praises and adoration to my Creator.
fẹ́lẹ́dàá mi. Má fi yìn fún ẹlẹ́dàá mi torí bó dá mi pé.
I give praises to my Creator because He has created me completely.
A ní máa fi yìn fún ọba àwọn ọba torí bó dá mi pé.
I give glory to the King of Kings because He created me completely.
Ó pè mí pé.
My calling is complete.
Ó yàn mí pé.
My anointing is complete.
Ó dẹ̀ ṣe mí pé.
And it perfects everything in me.
Fi gbogbo ẹ̀mí rẹ̀ yin Olódùmarè lónìí o.
Use all your minds and minds
Kí àdúrà mi lè gbà lórí rẹ̀.
so that my prayers will be granted concerning your life.
Kí ìyìn gbogbo wa lè ṣe tẹ́wọ́ gbà.
And all our praises might be acceptable.
Ọkàn tó bá fi yin Olódùmarè ló fi máa rójú rere Ọlọ́run.
The heart with which you appreciate the Lord,
Ọpẹ́ mi ò ṣe sí i.
favor.
Àkàndé, mo mọ̀ ọ́ mọ̀ ní o. Ìyìn mi ò ṣe sí i. Ṣe ló tinú mi wá. Ògo mi ò ṣe sí o. Mo fi fọ́ Ọlọ́run ọba ní. Mi ò lè ṣe kémi máa fìyìn fún ẹlẹ́dàá mi. Máa fìyìn fún ẹlẹ́dàá mi. Ẹ gbọ́, kí ni mo gbé fún náà? Ẹgbọ́n tọ́mọ mi sọ.
Have I given unto the Lord?
Ó ní tóun ò bá sí lọ́dọ̀ mi, tóun gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé mi látọdún gbọ́dún sẹ́yìn. Ó lóun ò ní gbà pé mi ò fi nǹkan míì mọ́ Olúwa.
If he has
Òpùrọ́.
not been with me, he said he would not believe that I'm not using anything.
Sọ̀bọ́ nígbà ayé ẹ̀. Ó ní tí ìbá ṣe pé mo wà nínú àwọn tó ń tẹ̀lé yín lemọ́ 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 lemọ́, tó ń wọ yàrá, tó ń wọ pálọ̀, tó ń wọ ojúde, òun ò ní sọ pé òun ò fi nǹkan mọ́ bàbá àgbà yìí. Nísọjí onísọjí. Ẹ gbọ́, nílẹ̀ onílẹ̀, pápá onípápá. Ìgbà tí mo sọ pé àwọn tó ti yẹ iṣẹ́ àdùnkàn jáde wá, wọ́n dẹ̀ jáde, wọ́n tò léra wọn lẹ́yìn girigiri. Ah, dìré tán fi ń sáré bọ̀ gan ń jọ mí lójú. Ẹnì kíní yìn Ọlọ́run lógo. Àìsàn 40 ọdún dẹ̀ filẹ̀, ó lé lógójì ọdún. Ọ̀kan níláyé Rufai ni òun ti rí wàhálà tó 20 something years ago, ó dẹ̀ bọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀kan gbani létí dáná, wọ́n gbẹ́rù sí lẹ́yìn, wọ́n gbẹ́rù sí níwájú. Wọ́n ti ná gbogbo ohun tí wọ́n ní, wọ́n dẹ̀ ti gbàdúrà níbẹ̀ yẹn, ẹ̀mí wọ́n ti rùn síbẹ̀. Iṣẹ́ ìyanu kan ò sí láti bí ọjọ́ 4 wá, ṣùgbọ́n láàrin ìṣẹ́jú wọlé bí mo ti parí àdúrà tó, ìyàwó mi ní ilé yá, àwọn ọmọ mi náà ní bàbá ilé yá. Àlọ́pẹ́ mi ò ṣèṣì o, mo mọ̀ wọ́n ní o, ìyìn mi ò ṣe sí, ṣe ló tinú mi wá, ògo mi ò sì ṣe sí, mo fi fọlọ́run ní, mi ò lè ṣe kémi máa fi, mi ò lè ṣàlàyé mọ́ fi fọlọ́run mi, mi ò lè fa Ìwọ̀n mi fún ẹlẹ́dàá mi. Ọpẹ́ mi ò ṣe sí, mo mọ̀ ọ́n mọ̀ ní. Ìyìn mi ò ṣe sí. Ṣe ló tinú mi wá? Ògo mi ò ṣe sí. Mo fi fọ́ Ọlọ́run ní. Mi ò lè ṣe kéyìn mọ́ fi fún ẹlẹ́dàá mi. Mi ò ṣe ṣìgbà Jésù ní Olúwa àti Olùgbàlà o. Mo gba Jésù Kristi gbọ́ tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí tí gbogbo ayé mi ní. Mo gbà bí ọba jísìn mo sì ń sìn, bí ọba jígbà mo sì ń gbà, bí ọba jíbọ mo sì ń bọ́. Ju bí mo ṣe wá fìyìn fún ló fìyìn fún ayé mi o. Ẹ wí pé ọpẹ́ mi ò ṣe sí, mo wọ́n mọ̀ ní o. Ìyìn mi ò ṣe sí, ṣe ló ti inú mi wá. Ògo mi ò ṣe sí, mo fún Ọlọ́run ní. Mi ò lè ṣe aláìmọ́ fi fẹ́lẹ́ dà mí. Gbogbo ẹni tó ń dìde tí ń yọ̀ ẹ̀ ní díbàjẹ́ láéláé kọ́lẹ̀.
Àmín Jésù.
Àṣẹ àkọ́kọ́ tó kọ́kọ́ jáde láàárọ̀ yìí nìyẹn.
Ìjọ ẹ̀dá.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀ yẹn, àṣẹ wọn ń sọ mi. Wọ́n ní ó gorí stéèjì, ó ní ṣe ìyanu ló kọ́ máa ṣẹlẹ̀ lónìí sómu lọ́wọ́ ni. Nígbà tó wá ṣẹlẹ̀ tán, wọ́n wá wojú ara wọn. Wọ́n ní ṣe rí ṣó yẹ iye ohun tó wí. Ẹnìkan wá ní ó wà ní Bíbélì pé Olúwa gbà mí láì mí ó lẹ̀, Olúwa wò mí sí èmi ó sàn. Ọpẹ́ mi ò ṣe sí, mo mọ̀ ọ́n mọ̀ ní. Èyí mi ò ṣe sí, ló ti nú mi wá. Ògo mi ò ṣe sí, mo fi fọ́ lọ́rùn mi. Mi ò lè ṣe kémi má fi ẹlẹ́dàá mi. Nígbà tó Olódùmarè ò ṣe ṣiṣẹ́ mi lóore, oore tó tinú Olódùmarè wá ló ṣe fún mi. Agbára tó tinú ọ̀gá ògo wá ló fi fún mi. Ó mọ̀ ṣe o. Mi ò rọ́kùnrin tó lè jóyin Olódùmarè kínú Olódùmarè ó sì dùn. Ọlọ́run ò ṣe sí fi agbára fún mi sà. Ó tinú rẹ̀ wá ló fi fagbára fún mi.
Hallelujah.
Ó tinú ẹ̀ wá ló fi dá mi lọ́lá. Ọlọ́run ò ṣèṣì fojú àánú wò mí. Ó mọ̀ọ́mọ̀ọ́mọ̀ọ́mọ̀ fojú àánú rẹ̀ wò mí ni. Ìwọ́dà
Èmi rè sà.
kì í ṣe kó ṣèṣì pè ọ́. Ó mọ̀ọ́mọ̀ọ́mọ̀ọ́mọ̀ pè ọ́ wá sínú àgbo ìyanu ayọ̀ ni. Kò Ṣèṣì fún mi lọ́mọ sà, ó mọ̀ọ́mọ̀ fún mi láwọn olú ọmọ mi. Ṣó wà bẹ́ẹ̀? Kọjú sẹ́nìyàn méjì tàbí mẹ́ta kó wí fún wọn wípé Ọlọ́run ò ṣèṣì ṣe mí lóore, ó tinú rẹ̀ wá ló fi ṣe mí lóore. Oore wo lolúwa ṣe fún ọ tó rò pé ṣèṣì ni iná o? Ó tinú ẹwà ló fi ṣe fún ọ. Òun lọ́ba fúnni mọ́ gbà. Òun lọ́ba rẹ́ni ìbániṣe, abániṣe yọrí. Ọkàn kókó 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 kì kì. Ẹ̀rí ọ̀rọ̀ ìyè iná ọba tí ń gbé gbogbo ọ̀rọ̀ òdì mi ni. Mi ò mọ bí mo ṣe ní kí ọ lò ní Ẹlẹ́dùmarè o. Ní ìsọjí onísọjí, wọ́n ránṣẹ́ pé onísọjí láti ìlú Amẹ́ríkà. Wọ́n ní ìyẹn ni pé Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìgbàanì ṣì wà. Ìyẹn ni pé agbára ìgbàanì sì ń ṣiṣẹ́. Ní ìsọjí yẹn ni àwọn tọ̀hún ti sẹ́ndì 50,000 sí mi.
Ẹ̀yin Olúwa lógo.
Wọ́n ní irú ọkùnrin wo lè yí? Irú ọkùnrin wo ni ìbá jẹ́? Within short minutes, ó dẹ̀ sọ pé ẹ̀sọ́ báyìí ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀.
Hallelujah.
Tí ọpẹ́ tí ó ń fún Olódùmarè bá ti jẹ́ kó ṣèèṣì ni. Sọ fún láàárọ̀ yìí kó ṣèèṣì ni. Ẹ wí pé ọpẹ́ mi ò ṣèṣì, mo mọ̀ ọ́ mọ̀ ní o. Ìyìn mi ò ṣèṣì, mo mọ̀ ọ́ mọ̀ ní.
Ògo mi ò ṣe sí, mo fi fọ́lọ́run mi.
Mi ò lè ṣe kéwì má fi.
Fún ẹlẹ́dàá mi.
Ẹ̀gbọ́n tí mo wí, mo ló pè mí ò ṣe sí, mo mọ̀ mọ̀ ní. Not by incident.
Yes, sir.
Ìyìn mi ò ṣe sí. Ṣe ló ti náà mi wá. Ògo mi ò ṣe sí. Mo fi fọ́lọ́run ní. Mi ò lè ṣaláì má fi ẹlẹ́dàá mi.
Fún
Ẹ̀wí kí n gbọ́.
Ọpẹ́ mi ò ṣe sí, mo mọ̀ ọ́ mọ̀ ni. Ìyìn mi ò ṣe sí, ṣe ló tinú mi wá. Ògo mi ò ṣe sí, mo fi fọ́lọ́run mi. Mi ò lè ṣe. Ìjọ ẹ̀dá.
Agbára tí ń ṣiṣẹ́ nínú ayé mi láti 1977.
Hallelujah.
Àṣẹ tí ń gbénú mi láti 1977 lọ. Ògo tó gbé mi wọ̀ láti 1977. Kò sípò padà.
Hallelujah.
Ó ti wọn lánàá bẹ́ẹ̀ ló ń bẹ́ẹ̀ ló ní bẹ́ẹ̀ ló sì máa wà títí láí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 . Ọpẹ́ mi ò ṣe sí ó máa mọ̀ ní.
Mi ò ṣe sí, ṣe ló ti inú mi wá. Ogún mi ò ṣe sí, mo fi fọ́lọ́run.
Mi ò lè ṣe pé má fi
Fún ẹlẹ́dàá mi.
Wẹ́nìyàn méjì mọ́ra tàbí mẹ́ta. Bí wọ́n lérè pé sẹ́yìn yín ṣèèṣì ni.
Ṣé yìí ṣèṣì ni?
Sọpẹ́ yín ṣèèṣì ni mà.
Sọ́pẹ́ yìí ṣèṣì ni.
Àkókò tí ẹ fún Olódùmarè kò tinú yín wá. Bí o bá tinú rẹ wá o, ó ti jẹ gbèsè. Olúwa, bí mo bá yìn ọ́ nítorí ọmọ kì í ṣe kó ṣèṣì.
Yes, sir.
Oore tó ṣe mí lórí ọmọ ni mo ń dúpẹ́ fún.
Ijó ẹ̀dá.
Bí mo bá dúpẹ́ lórí aya, ògo Ọlọ́run nìyàwó tó lódùmarè fún mi fẹ́. Ó tinú ọkàn mi wá ni mo fi ń da. Máa tún wáyà títí máa ní Olúwa èmi nìkan ló fèyí fún tán.
Hallelujah.
Àjàjà kí n máa dúpẹ́ lórí ìjọ tó lódùmarè kó lé mi lọ́wọ́. Mo ṣe rí lọ́kàn mi. Ó ju bí mo ti ṣe ń fìyìn fún Olódùmarè lọ. Ábà ọpẹ́ mi ò ṣe sí.
Mo mọ̀ ọ́ mọ̀ ni.
Ìyìn mi ò ṣe sí, ṣe ló tinú mi wá. Gbogbo mi ò ṣe sí, mo fi fọ́lọ́run.
Mi ò lè ṣe pé
Má fi yìn fún ẹlẹ́dàá mi.
Mi ò lè ṣe aláì máa fi ìyìn fún Olúwa. Bó ṣe òwúrọ̀ kùtù máa fi ìyìn mi fún. Mi ò lè ṣe aláì máa fi ìyìn fún ọ̀gá ògo. Bó sọ̀sán gangan Ọláyínká
Máa fi mi fún.
Mi ò lè ṣe aláìmọ̀ fìyìn fọlọ́run ọba bó dojú alẹ́. Gbèsè lọ́pẹ́ àti ìyìn.
Lọ́dọ̀ mi sẹ́lẹ̀dá mi. Àkàndé o, bẹ́ẹ̀ mọ̀ yẹ ṣaláì mọ̀ fìyìn fọba tó rán mi wá sáyé. Ní àárín òru dẹ̀dẹ̀, òru dẹ̀dẹ̀, ó fẹ́ ìyìn mi. Ẹni tó ń bẹ láyé kó fìyìn fún Ọlọ́run ọ̀run. Ó sì mọ̀ pé ó wà láàyè, fọpẹ́ fún Jésù bàbá. Ẹ wí pé
Ọpẹ́ mi ò ṣe sí, mo mọ̀ ọ́ ní. Èyí mi ò ṣe sí, lórí mi wá.
Mi ò lè ṣe pé
Má fi fún ẹlẹ́dàá mi.
Ẹ fi yìn fún torí pé ó fẹ́ ọ. Fi yìn fún ó ṣẹ́gun fún ọ. Fi yìn fún ṣé bó ti wọ̀ sàn. Fi yìn fún bàbá mi ti gbógun rẹ̀ jà, ó sì ti gbógun ṣẹ́. Ìbànújẹ́ láyé fi ta ọ́ lọ́rẹ. Ẹlẹ́dàá mi gbà bànújẹ́ kúrò lọ́wọ́ rẹ̀, ó fàyọ̀ dípò.
Ẹ̀ẹ́dẹ̀ yìí lógo.
Ó ní kó máa rín, ó ní kó máa yọ̀, ó ní kó máa yan, kò sì tún máa ṣakọ. Ẹlẹ́ni ni ò rí nǹkan ṣe lórí ayé rẹ̀.
Ó ṣé Jésù.
Abanijẹ́ ṣàṣetì lórí ayé rẹ̀. Alákòóbá orí tiẹ̀ kó bá ọ. Alákòóbá orí tiẹ̀ yẹn kó bá ọ. Tó bá rí kó bá ọ, kò bá ti sọnù bí òkò. Kò bá ti pe Jésù mọ́. Kò bá ti kọ Jésù sílẹ̀ o. Àánú Olúwa ló ṣe dájọ́ lórí gbogbo ìdájọ́ táwọn ẹ̀mí èṣù àtàbẹnijẹ́ ṣe lórí rẹ̀. Ẹ wí pé
Ọpẹ́ mi ò ṣe sí, mo mọ̀ ọ́ ní. Èyí mi ò ṣe sí, ṣe ló tinú mi wá. Ọpẹ́ mi ò ṣe sí, mo fi fọ́lọ́run mi. Mi ò lè ṣe fún ẹlẹ́dàá mi.
Òṣòro mélèé gbàgbé o, Olúwa, òṣòro mélèé gbàgbé o, Olúwa.
Ijó ẹ̀dá.
Ẹ̀yin Olúwa lógo.
Òṣòro mélèé gbàgbé o, bàbá mi.
Òṣèré mẹ́lẹ̀ gbàgbé o.
Ijó ẹ̀dá.
Ló dá mi lọ́lá lójú eléyìí ní ògo.
Ó ṣoore mélèé gbàgbé o.
Òjàyé tí mi sì ṣe, mo máa ṣe ó bá.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ó ṣoore mélèé gbàgbé o. Olówó orí mi.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ìwọ ló ṣe mí lóore táyọ̀ lè gbà lọ́wọ́ mi.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ìwọ ló nu mi lómi jẹ́nu tó fayọ̀ dípò fún mi.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ìwọ ló gbé mi lékè ogun tógun orí mi.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ìwọ ló ràn mí lọ́wọ́ o.
Mélèé gbàgbé Olúwa.
Ó tì mí lẹ́yìn nígbà gbogbo sí tọ̀tá mi lójú.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ó ràn mí lọ́wọ́ nígbà gbogbo sí ti ọ̀tá ṣubú.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Lójú ọlákùnbà mi, ó sì gòkè o.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Lójú ẹlẹ́ni ní ògo, ó dẹ̀ ń gòkè.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Olúwa.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa. Ó ṣoore mélèé gbàgbé Olúwa. Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ó dá mi lọ́lá mélèé gbàgbé Olúwa.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ọwọ́ ìwòsàn mi wà lára mi mélèé gbàgbé rẹ̀ o.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Àánú tí mo rí gbà nínú ẹ̀mí mélèé gbàgbé rẹ̀ o.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ìmọ̀ èṣù tó sọdá sọ lórí mi mélèé gbàgbé rẹ̀ o.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Oore tó ṣe fún mi pọ̀ tayọ mélèé gbàgbé rẹ̀ o.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ayé lẹ́mi lẹ́mi wọn ò bá mi mọ mélèé gbàgbé rẹ̀.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ọ̀tá lẹ́yìn lẹ́yìn kò bá yìí ṣe lè gbàgbé rẹ̀ ni.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ayé fẹ́ kókó wà láyé wà láyé ṣe lè gbàgbé ẹ̀.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ṣoore, ó ṣoore, ó ṣoore, ó ṣoore.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Bí gbogbo ilé bá gbàgbé rẹ̀, ilé mi ò ní gbàgbé rẹ̀.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Bí gbogbo ẹbí bá gbàgbé rẹ̀, ẹbí mi ò ní gbàgbé rẹ̀.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ó ṣoore mi lè gbàgbé o.
Kábíyèsí
Olúwa.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Àtàbàtúbú Ẹlẹ́dùmarè, òkú iṣẹ́ ìyanu.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Arúgbó gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́ mo rí ọwọ́ rẹ̀ o.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ṣé Olúwa.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ìwọ ló dá wa láre tó dá ọ̀tá lẹ́bi o.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Ìwọ ló gbé wa lékè ogun ayé gbogbo.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Òkú wa wà láyé àtún wà láàyè wa.
Ó ṣoore mélèé gbàgbé
Ayé tẹ̀ wá ń tasẹ̀ wá bẹ̀.
Orí wa bá jẹ́ àkótó láti yìn ọ́ o.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Àdúpẹ́ títí dọ̀la kò tó
Ẹ̀yin Olúwa lógo.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Àmọ́ lè gbàgbé rẹ̀ o, Olúwa.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Adájọ́ sí ọdún àjọjù sẹ́wọ̀n ó ṣe ṣe ṣe.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Lè gbàgbé o.
Bàbá mi.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Tó bá ṣènìyàn ló ṣèyí o, wọ́n ti sọ́ra wọn dòrìṣà sẹ́.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Tó bá ṣèyàn ló ṣèyí o, wọ́n ti sọ́ra wọn di àkúnlẹ̀ bọ́.
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Bí mo bá gbàgbé oore rẹ̀, mo yà láì
Ṣùgbọ́n ọba wọn
Ó ṣoore mélèé gbàgbé Olúwa.
Bí mo bá gbàgbé àánú rẹ̀, á jẹ́ pé mo ṣìṣe.
Mélèé gbàgbé Olúwa.
Bí mo bá
Lórí àṣejù ọba àwọn ọba kábíyèsí Olódùmarè.
Oṣoore mélèé gbàgbé o, Olúwa.
Bí mo bá gbàgbé ìtọ́jú rẹ̀, ó burú jù o.
Oṣoore mélèé gbàgbé o, Olúwa.
Òṣèré mélèé gbàgbé o, Olúwa.
Oṣoore mélèé gbàgbé o,
Jẹ́ kí wọ́n sọ fún mi pé mo ṣe mistake láti dúpẹ́. Màá wá fóun tó lúwa ṣe fún mi hàn gbogbo àwọn tó sọ bẹ́ẹ̀ tí wọ́n kò tó gbé jáde. Àkàndé, èrò mi yàtọ̀ sérò aláìmoore. Èrò mi yàtọ̀ sérò aláìmoore. Ọláyínká o, ìrònú mi yàtọ̀ sí tàláìmoore o.
Ìrònú mi yàtọ̀ síta láìmoore.
Ìrònú mi yàtọ̀ sí táwọn aláìmoore.
Ìrònú mi yàtọ̀ síta wọn aláìmoore. Okay now, let's go.
Ó jẹ́.
Ẹ̀yin Olúwa lógo jọ̀ọ́.
Ìfẹ́ mi yàtọ̀ sí táwọn aláìmoore o.
Ìfẹ́ mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
All right.
Ìṣẹ̀lẹ̀ mi yàtọ̀ sí táwọn aláìmoore.
Ìṣẹ̀lẹ̀ mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Ìran ayé mi yàtọ̀ sí táwọn aláìmoore.
Ìran ayé mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Ìwọ̀sọ mi yàtọ̀ sí táwọn aláìmoore.
Ìwọṣọ mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Ìwọ bàtà mi yàtọ̀ sí táwọn aláìmoore.
Ìwọ bàtà mi
Yàtọ̀ sí tàwọn aláìmoore.
Ẹ̀rín mi yàtọ̀ sí táwọn aláìmoore.
Eyín ẹ̀dà.
Ẹ̀rín mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Torí pé ojoojúmọ́ lóore.
Ojoojúmọ́ lóore.
Ébà.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ lóore.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ lóore.
Olúwa Ọlọ́run ìyanu ayọ̀.
Màmá ṣe o.
Ọjọ́ oṣooṣù lóore.
Oṣooṣù lóore.
Ọdọọdún ló.
Ọdọọdún lóore. Ayọ̀ ẹ̀dà.
Gbogbo ìgbà ló.
Gbogbo ìgbà lóore.
Ò ní ṣòfò dànù ìjọ ẹ̀dà.
Gbogbo ìṣẹ́jú lóore.
Gbogbo ìṣẹ́jú lóore.
Gbogbo àkókò lóore.
Gbogbo àkókò lóore.
Ìrònú mi yàtọ̀ sí táwọn aláìmọ̀.
Ìrònú mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Ijó mi yàtọ̀ sí táwọn aláìmọ̀.
Ìrònú mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Ọdọọdún lóore.
Ọdọọdún lóore.
Gbogbo ìgbà lóore.
Gbogbo ìgbà lóore.
Èmi lè dúpẹ́ o láti òní lọ títí dọ́jọ́ ọ̀la.
Èmi lè dúpẹ́
Láti òní lọ.
Títí dọjọ́ ọ̀la.
Panápaná yóò rí iná ayọ̀ rẹ pa òkú oríire. Bàṣẹ̀jẹ́ ènìyàn ráyọ̀ rẹ bàjẹ́ òkú oríire. Ọlọ́run ló gbé e lọ o. Torórí orí ẹrú kò rẹ́rù ayọ̀ mọ́, kò rẹ́rù ìyá mọ́, kò rẹ́rù ìyá mọ́, kò rẹ́rù ìyá mọ́. Ọlọ́run ló gbé e lọ. Ìgbà gbogbo lóore.
Ìgbà gbogbo lóore.
Oṣooṣù lóore.
Oṣooṣù lóore.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ lóore.
Oṣooṣù lóore.
Ọdọọdún lóore.
Ọdọọdún lóore.
Yóò! Ìrònú mi yàtọ̀ sí táwọn aláìmoore.
Ìrònú mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Ìṣọwọ́ jẹun mi yàtọ̀ sí táwọn aláìrọ́mọre.
Ìrònú mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Ìrònú mi yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀.
Ìrònú mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Yàkìrònú yẹn yàtọ̀ sí táwọn aláìmoore.
Ìrònú mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Wọ́n bọ̀. Ṣé o ráwọn aláìmoore? Kò sóore tó wúláwù kó lè ṣe wọ́n, wọn ò ní rí wí. Wọn ò ní rí sọ, wọn ò ní rí rò. Òṣè ni wọ́n máa pa ṣá. Ẹjọ́ ni wọ́n máa rò sá. Bí wọ́n wà lójú oorun, wọ́n máa gbàdúrà torí pé wọn ò rọ́pẹ́ dá. Bí wọ́n ń jẹun lọ́wọ́, àdúrà ni wọ́n máa gbà torí pé wọn ò ronú ọpẹ́. Báwo ni ọdún mi ṣe wá yàtọ̀ sí táwọn aláìmoore? Ìbànújẹ́ ń bẹ, mi ò rí tí ìbànújẹ́ ń rò.
Yes, sir.
Ogun ti tóbi tó, mi ò rí tí ogun yẹn rò.
Sir.
Àbí ta ló ń bẹ láyé tí ológun?
Kò sí, sir.
Títóbi ìgbàgbọ́ rẹ nínú Jésù ló máa mú kó ronú ọpẹ́ dá, kó tún ronú ọpẹ́, kó tún máa tú ọpẹ́ dá. Àwọn ìrònú mi yàtọ̀, ó yàtọ̀ sí táwọn aláìmoore o.
Ìrònú mi yàtọ̀ sí tàwọn aláìmoore.
Màá dúpẹ́, màá dúpẹ́, màá dúpẹ́ oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Màá dúpẹ́, màá dúpẹ́, màá dúpẹ́ oore oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Ṣó máa dúpẹ́, ṣó máa dúpẹ́ oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Ṣó lè dúpẹ́? Ṣé wọ̀ ṣó lè dúpẹ́?
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Láàrin àwọn ọkùnrin ìyanu ayọ̀ sẹ́yìn adúpẹ́ oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Mọ́mì, ṣé ẹ̀yin lè dúpẹ́?
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Ẹ dúpẹ́ oore o.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Màá dúpẹ́, màá dúpẹ́ o, màá dúpẹ́ oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Àwọn oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Ṣó máa dúpẹ́ o, ṣó máa dúpẹ́ o.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Bí wọ́n ń bínú rẹ̀, bí wọ́n ń pẹ́gàn rẹ̀ o, ṣó máa máa dúpẹ́.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ nínú ayé mi o.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore. Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Ìgbà tó bá tẹ́ mi lọ́rùn, màá dúpẹ́ oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Bó ṣe fún mi láyọ̀, màá dúpẹ́ oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́ oore.
Màá dúpẹ́, màá dúpẹ́, màá dúpẹ́ àwọn oore.
Màdúpẹ́, màdúpẹ́, màdúpẹ́
Ẹ̀yin Olúwa lógo.
Sọ́lá ò ní gbóhùn ògo tiẹ̀ láàrin gbogbo èèyàn.
Go, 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 go. Ògo, ògo, ògo.
Jẹ́ kí Ọlọ́run mi gbóhùn ògo tiẹ̀.
Ògo, ògo.
Ẹnì kejì ẹgbẹ́ ògbóhùn ògo ẹ.
Ògo, ògo, ògo. Go, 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 go. Go, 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 go. Go, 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 go.
Amen. Amen.
Go, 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 go.
Ẹ jẹ́ á gbóhùn ọpẹ́ sókè nígbà mẹ́ta péré. Ẹ jẹ́ á dúpẹ́
Raise your voice three times
àánú Ọlọ́run lórí ìpè yìí.
and thank the Lord for His mercy over the calling, His love over the ministry,
Ìfẹ́ Ọlọ́run lórí ìpè yìí. Ṣé o ti gbọ́ ohun tí mo wí yẹn? Àánú rẹ̀ lórí ìpè yìí.
His mercy over the calling,
Ìfẹ́ rẹ̀ lórí ìpè yìí.
love over the calling,
Ọpẹ́ mẹ́ta mo ní kó papọ̀ o. Ojú rere rẹ̀ lára.
His favor upon the calling.
Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbọ́ ohun tí wọ́n wí ni. Ó ní o ṣeun o, Jésù.
Thank you, Jesus.
Mo dúpẹ́ o, Ọlọ́run.
I thank you, Jesus, my Lord.
O ṣeun o, Ẹ̀mí mímọ́.
Thank you.
Ọpẹ́ sì tún pọ̀ tí màá dá.
Holy Spirit. There's a lot of appreciation to render unto you.
Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ọlọ́run,
Children of God,
a ti sọ fún pẹ́pẹ́ tẹ̀kọ̀ àbàdà, ẹ jẹ́ á dìde dúró ká tún yìn.
let us stand up and glorify Him.
Dúpẹ́ ọwọ́ rẹ̀ lára rẹ̀ báyìí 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 báyìí.
Thank the Lord upon His hand in your life.
Jọ́ tí ò bá rí ọwọ́ ẹ̀ mọ́ sọ̀rọ̀.
If you don't see His hand, don't talk.
Dúpẹ́ ọwọ́ rẹ̀ lórí iṣẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Thank Him for His hand over your business,
Dúpẹ́ ọwọ́ rẹ̀ lórí ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
over your life.
Tí ò bá sí ń bẹ̀, Ọlọ́run ní jẹ́ ó lè sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá wà bẹ́ẹ̀ lóòótọ́, ó dúpẹ́ yẹn rú bẹ́ẹ̀ nìkejì.
Pray very well.
Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run.
Orúkọ Jésù, Olúwo ṣeun, Olúwo ṣeun fún ọwọ́ rẹ lára mi, lórí iṣẹ́ mi, lórí òní mi tí mí, lórí òní mi tí ò mí. Ọlọ́run, mo wí pé o ṣé o, mo mọ rírì oore rẹ fún ọwọ́ rẹ lára mi, lára ọkàn mi, lára iṣẹ́ ìránṣẹ́ yìí, lára ilé Orísun Ayọ̀, lára àwọn ọmọ wa, lára iṣẹ́ wa, lára òní wa tó mí, lára òní wa tí ò mí, lára ìjọ Ìyanu Ayọ̀. Olúwa, ìwọ ni àwípò ṣé o, Olúwo ṣé o, láyé wa ìwọ ni, ọwọ́ rẹ ni, ọwọ́ rẹ ni. Olúwo ṣé, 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 lórí mi, lórí àmọ́ mi, lórí ọkọ mi, lórí iṣẹ́ rẹ, lórí iṣẹ́ ọrẹ, ní gbogbo òní wa tó mí, lórí ìlú wa tí ò mí.
Jésù Olúwa wa.
Lórí àwọn
Ó ní èmi tí mo mọ̀ p'Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ oore.
I that know that God is gracious to me,
Èmi tí mo mọ̀ p'Olúwa ṣeun mi ò fi bò, mo dúpẹ́ oore.
I will not hide Thank
Èmi tí mo mọ̀ p'Olúwa ṣeun mi ò fi bò, mo dúpẹ́ oore.
Ẹni tó bá mọ̀ p'Olúwa ṣeun má má fi bò kó dúpẹ́ oore.
Èmi tí mo mọ̀ Olúwa ṣeun mi ò fi bò, mo dúpẹ́ oore.
Ilé mi mọ̀ p'Olúwa ṣeun a ò fi bò àgbólúwa ga.
Èmi tí mo mọ̀ Olúwa ṣeun mi ò fi bò, mo dúpẹ́ oore.
Èmi tí mo mọ̀ p'Olúwa ṣeun mẹ́mọ̀ fi bò mọ̀ p'Olúwa ga.
Èmi tí mo mọ̀ Olúwa ṣeun mi ò fi bò, mo dúpẹ́ oore.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Èmi tí mo mọ̀ Olúwa ṣeun mi ò fi bò, mo dúpẹ́ oore.
Ta ló ń sọ fún? Ta ló ń gbọ́ ohun tó ń wí? Ṣé nìyàn márùn-ún péré ni? Àbí méje? Lọ sọ fún aláìmoore yẹn tí ń wò bí dígí bẹ́rì kọ́ wa máa sọ fún pé Èmi tí mo mọ, mo dúpẹ́ ọ̀rẹ́ omi òfin ibò.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Ṣòfin bò kò wí.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe
Mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Oore tó ṣe mí lórí ọmọ, ó kọjá kí n tún máa fa sọ́bò.
Èmi tí mo mọ̀ mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Olúwa ṣe
Oore tó re là ń fi ọwọ́ bò ó, mo ṣí tèmi payá.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Tí mo mọ̀ padà láre, mi ò fi bò, ó kárẹ̀ jàre.
Tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Èmi tí mo mọ̀ pa ṣẹ́gun fún o, méye fi bò, má dúpẹ́.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Mo dúpẹ́ oore jíjẹ, mo dúpẹ́ oore mímu.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Mo dúpẹ́ oore, mo dúpẹ́ oore, mo dúpẹ́ oore láyé mi.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Mi ò gbọ́ tí o wí.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ ọrẹ.
Ó bá yí ọ̀pọ̀ Olúwa ṣe é lóore, dúpẹ́ oore máa mà fi pamọ́ o.
Èmi tí mo mọ̀
Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ oore.
Bí wèrè bá fẹ́ forí Ọlọ́run hàn gbogbo ayé tó yin nígbà tó yà wèrè á bá dúpẹ́.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ oore.
Afọ́jú ò bá fẹ́ dúpẹ́, tó bá ríran tán, alájú á dúpẹ́.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ oore.
Iye wa tí a mọ̀ pé Olúwa ṣe wẹ̀ má jẹ́ ká fi bò. Ẹ dúpẹ́ o.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ oore.
Èmi tí mo mọ̀ Olúwa ṣeun mẹ́yẹ fi bò má dúpẹ́ o.
Èmi tí mo mọ̀ Olúwa ṣe mi ò fi bò, mo dúpẹ́ oore.
Ìwọ sáà porúkọ Jésù lẹ́ẹ̀kan, sáà máa sọ pé Olúwa lórí ayé mi ò ṣé, Olúwa lórí ayé mi ò ṣé, Olúwa lórí ilé mi ò ṣé, Olúwa lórí iṣẹ́ mi. Mẹ́ta ni o: ayé mi, orí mi, ayé iṣẹ́ mi.
Lord, over my life, over my over my work.
Óyá, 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 óyá.
Thank you.
Jésù Olúwa wa. Ẹ dúpẹ́ àkóso iṣẹ́ ìránṣẹ́ tí ò bọ́ kó lọ́wọ́ ẹ̀mí mọ́.
Ministry is not relinquished from Holy Spirit.
Ṣé ẹ rí? Hallelujah. Tó bá bọ́ kó lọ́wọ́ ẹ̀mí mọ́.
I didn't mean it has been taken away from Holy Spirit.
Àní mo lọ sí ibi ìsìnkú bàbá Gàmbàrí ń bẹ̀ yẹn.
I went to a burial ceremony.
Mo dé pamọ́. Kí ni mo wí? Mo dé mo bọ́ sí kọ́nà kan.
I came, I hired myself.
Oníwàásù bẹ̀rẹ̀ sí ní wàásù. Wọn ò introduce mi.
And the preacher was preaching. I was not introduced.
Lójijì. Ó ní ọ̀rẹ́ mi ló wà nǹkan náà ń bẹ̀ wọ́n.
And he pinpoints me and picked me out.
Òkútó Jésù. Ó ní is the first class prophet ní Nàìjíríà yìí.
And he declared me as a first class prophet in the nation.
Ó tún ròyìn mi ń bẹ̀. Mo wá dúró. Ẹ jókòó, ẹ jókòó, mi náà lè jókòó.
And I said it was God that they were relating, and he asked me to sit down.
Ìsọjí tá a lọ yìí, mo ti ń lọ ọjọ́ kìíní, ọjọ́ kìíní, ọjọ́ kẹta. Bí mo sì yọ lọ́ọ̀kan tá a sọ̀kalẹ̀ ní mọ́tò. Ní àbá yẹn ní ẹ bá yín lọ́dọ̀ wọ́n fẹ́ introduce bàbá yẹn. Bàbá yẹn ló ká ìlú yàfúrà, ó ní ẹ dúró ná. Òkòtó Jésù yóò gorí stéèjì ká tó rí ìṣẹ́jú 3 sígbà tá a wà yìí. Èmi ló dẹ̀ ń bọ̀ yìí. Ẹ̀yin ọmọ mi ò lè lọ mọ́. Kí ni mo wí? Mo wá dúró níbi tí mo wà wọ́n dọ́ bojú báyìí. Tó ló gbé èrè sọ́jí òwò bì kankan mọ́. Tí àkóso iṣẹ́ ìránṣẹ́ ìbá bọ́ lọ́wọ́ ẹ̀mí mọ́.
We thank the Lord because the control of the ministry is not relinquished from Holy Spirit.
Èròǹgbà ayé yàtọ̀ sí gbogbo nǹkan yẹn. Ẹ gbé ìdí fún Ọlọ́run.
The plan of people is negative.
Ìwọ tó ń jọ láì wà láàyè ẹ̀mí mọ́ yẹn, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ gbàdúrà
Thank the Lord as you enjoy the benefits.
Deaconess Ayanguna. Deaconess Ayanguna, gbàdúrà ọpẹ́.
Jésù Olúwa wa, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run á gbé yín ga, a ṣe yín lọ́ba, torí pé ẹ̀yin ni Ọlọ́run, torí pé a ò yí padà. Ọba àwọn ọba, aránmọbọ́mọṣẹ́, abọ́mọṣẹ́ yọrí. Ọlọ́run tí wọn ò mọ̀ sí tí wọ́n ní ògbé àwọn ògbémọ níjà sọmọdà jẹ́ ògbèjì ọ̀ràn kan kalẹ̀kalẹ̀. Ọlọ́run ìpè òkòtó Jésù, a kí ọ o, a sìn ọ́ o. Ọlọ́run ìyanu ayọ̀, gba ọpẹ́ wa.